Ẹ̀yin ará ilé, láti abala ìmọ̀ràn ìlera, mo lérò pé ẹ ti rí nǹkan méjì tàbí mẹ́ta dìmú látàrí ohun tí dókítà wa bá wa sọ. Ṣé ẹ mọ̀ pé mi máa sọ fún yín pé ìlera lọ́rọ̀, nítorí náà kò ní dá ká fi ìlera ara wa ṣeré tàbí kí a fi tàfàlà. Ẹ mọ̀ pé mo ti sọ síwájú tẹ́lẹ̀ wípé eégún ńlá òun ló ń kẹ́yìn ìgbàlẹ̀, nítorí náà abala bó ṣe ń lọ náà ni a wà báyìí. Ẹ mọ̀ pé mo ti sọ pé àlejò wa ti wà ní ìkàlẹ̀, ṣùgbọ́n kó tó di pé màá fi ojú àlejò wa hàn, kí ni nǹkan náà tí a fẹ́ máa pẹ̀kẹ́lù? Òun náà ni bí ìmọ̀ ẹ̀rọ ṣe lè ṣe ìrànlọ́wọ́ láti dínkù àìníṣẹ́ láàárín àwọn ọ̀dọ́, torí ẹ mọ̀ pé ó ṣe kókó. Kí wá ní orúkọ àlejò wa tí ó máa bá wa tọ̀nà sí gbogbo ohun tó ṣókùnkùn sí wa? Orúkọ wọn náà ni Ọ̀gbẹ́ni Bámigbóyè Àbíọ́dún. Àlejò wa, ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀ sórí ètò wa.
Ẹ ṣe gidi gan.
Ẹ jẹ́ kí mi kọ́kọ́ bẹ̀rẹ̀ ìbéèrè mi pé torí tá bá ní ká sọ lọ sọ́bọ̀, ìmọ̀ ẹ̀rọ, kí ni nǹkan tí ó túmọ̀ sí gangan?
Ìmọ̀ ẹ̀rọ jẹ́ ìmọ̀ nípa kọ̀m̀pútà àti ẹ̀rọ ayélujára kárí ayé. So ó dẹ̀ jẹ́ ohun tí ó ṣe pàtàkì ní ayé òde òní torí ọ̀pọ̀lọpọ̀ ọmọ ilé ìwé, òṣìṣẹ́ àti ní ibi gbogbo, ó jẹ́ ohun tí à ń bá pàdé ní ojoojúmọ́ ọjọ́ ayé wa.
Ọ̀nà wo ni ẹ tiẹ̀ wá rò pé ìmọ̀ ẹ̀rọ yìí ṣe lè ṣe àǹfààní fún àwa èèyàn lápapọ̀?
Tọ́ gẹ́gẹ́
Gẹ́gẹ́ bí mo ti sọ, ó jẹ́ ohun tí à ń lò ní ojoojúmọ́. Ní ayé àtijọ́, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni ó jẹ́ pé à ń ṣe lẹ́yọ kọ̀ọ̀kan, ṣùgbọ́n nípa oore ọ̀fẹ́ ìmọ̀ ẹ̀rọ, a ti lè ṣe ní ọ̀nà tí ó dẹrùn ju bá ti ń ṣe tẹ́lẹ̀ lọ. So ìmọ̀ ẹ̀rọ jẹ́ nǹkan ẹyọ kan tó mú ayé dẹrùn, tó sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó jẹ́ pé ó nira tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó sọ di ìdẹ̀rùn fún everybody.
Tá bá tiẹ̀ ní ká wá wò ẹ́ ní wípé ó jẹ́ pé ó mú nǹkan tó le díẹ̀ bákan tẹ́lẹ̀, ó mú kó rọrùn, bí irú àwọn nǹkan wo fún àpẹẹrẹ?
Ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, gẹ́gẹ́ bí ọ̀dọ́, gẹ́gẹ́ bí ọmọ kékeré tó ṣẹ̀ṣẹ̀ ń dàgbà tí ó ń ṣe oríṣiríṣi ètò ìṣúná, tó ń ṣe oríṣiríṣi business, ó máa ń nira láti ṣe ìpolówó ọjà lórí television, lórí rédíò àti newspaper àti oríṣiríṣi nǹkan tá a ní nígbà náà. Ṣùgbọ́n nígbà tí ìmọ̀ ẹ̀rọ ti dé, òǹkálukú ló lè ṣe ìpolówó ọjà rẹ̀ láti orí ẹ̀rọ rẹ̀ fúnra rẹ̀ nísìnyí, tó dẹ̀ jẹ́ pé káàkiri àgbáńlá ayé, gbogbo ibi tí ó bá fẹ́ kán ti rí nípa ọjà rẹ̀, wọ́n máa rí níbẹ̀. Òǹkálukú náà dẹ̀ ti lẹ́nu ọ̀rọ̀. Ó nira fún ará ìlú láti bá ìjọba sọ̀rọ̀ ká tó bọ́ sí irú àsìkò wọ̀nyí. Ṣùgbọ́n nísìnyí a máa rí pé oríṣiríṣi nǹkan tí ará ìlú ń fẹ́, òun ni wọ́n ń gbé sórí ẹ̀rọ ayélujára kárí ayé, tó dẹ̀ jẹ́ pé àwọn ìjọba ń gbọ́, wọ́n dẹ̀ ń dáhùn sí nígbàkúùgbà. So ìmọ̀ ẹ̀rọ jẹ́ nǹkan tó jẹ́ pé ó ti di ohun tí à ń ṣàmúlò ẹ̀ ní ojoojúmọ́ ayé ní ayé òde òní.
Tá bá wá ní ká wò nípa ti ọ̀dọ́, torí nígbà tóun sọ ní wípé tí gbogbo èèyàn tó Lápapọ̀.
Lápapọ̀.
Tá bá ní ká sọ nípa ti ọ̀dọ́, tá a sì mọ̀ pé lórílẹ̀‐èdè tí a wà ní ìsìn, tán bá máa sọ lọ sọ́bọ̀, wọn máa ní kò síṣẹ́ o, kò síṣẹ́ o. Ọ̀nà wo gan wá ní ìmọ̀ ẹ̀rọ yìí gan ni ó fi lè dín àìníṣẹ́ kù ní ọ̀dọ̀ àwọn ọ̀dọ́, ní apá tàwọn ọ̀dọ́ ní orílẹ̀‐èdè wa yìí?
Ìmọ̀ ẹ̀rọ jẹ́ nǹkan tó yẹ pé ó jẹ́ ohun tó ṣàlùbáríkà, tó ṣàǹfààní gidi fún wa ní orílẹ̀-èdè wa, ní gbogbo àgbáyé àti ní àsìkò tá a wà yìí. Kódà mo fẹ́ ní pé ìran yìí ló wà lucky jù, torí ní àtẹ̀yìnwá, ọ̀nà àti rówó tí ó máa ń jẹ́ pé òun ló popular jù, òun ni gbogbo ayé mọ̀ jù, ó máa ń wà ní ọwọ́ àwọn nǹkan. Bí ìgbà tí à ń sọ̀rọ̀ epo rọ̀bì, bí ìgbà tí à ń sọ̀rọ̀ industrial and mechanization, tó jẹ́ pé àwọn tó bá gbà sí ẹnu iṣẹ́ náà ló máa ní àǹfààní láti lè lò. Ṣùgbọ́n ní ayé òde òní tó jẹ́ ti ìmọ̀ ẹ̀rọ, kò sí ẹni kankan tí kò sí ààyè fún. Ó fún ààyè gba oníkálukú, ẹnikẹ́ni tó bá ti ní lérò, ẹnikẹ́ni tó bá ti wù, ẹnikẹ́ni tó bá sì ti fi sọ́kàn. Ohunkóhun tí o bá fẹ́ kọ́, kódà kó jẹ́ iṣẹ́ ọwọ́. Ọ̀pọ̀lọpọ̀ ni ò nílò láti lọ sí ibi tí wọ́n ti ń kọ́ṣẹ́ mọ́ kó tó kọ́ṣẹ́ ọwọ́. Àbí tó bá ti lọ síbi tí wọ́n ti ń kọ́ tó ti kọ́ kékeré, ó máa lọ sórí ẹ̀rọ ayélujára kárí ayé, ó máa rí oríṣiríṣi nǹkan tó jẹ́ pé ọ̀gá tó ń kọ́ gan ò tí mọ̀, ó máa fi kún iṣẹ́ ọwọ́ tó ń kọ́. Ìyẹn jẹ́ àkọ́kọ́ níbẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ni pé oríṣiríṣi iṣẹ́ la lè ṣe nísìnyí tó jẹ́ pé ìmọ̀ ẹ̀rọ ti jẹ́ kí gbogbo wa lè ṣiṣẹ́ papọ̀ nínú ilé ayé yìí. Kò di dandan ká máa lọ ibi iṣẹ́ lójoojúmọ́ láti ṣe gbogbo iṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ wà tó jẹ́ pé tó bá lè ṣe ní àti Nàìjíríà, wà á máa ṣe pẹ̀lú ẹni tó wà ní Ghana, ẹni tó wà ní Canada, ẹni tó wà ní US. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ lórí bẹ́ẹ̀.
Ká bẹ̀rẹ̀ láti àwọn oríṣẹ́, kódà bí irú iṣẹ́ accountant, iṣẹ́ bí àwọn iṣẹ́ auditor, àwọn iṣẹ́ tó yẹ pé èèyàn nílò láti fọwọ́ kàn nǹkan, àwọn iṣẹ́ bí iṣẹ́ doctor, àwọn iṣẹ́ bí iṣẹ́ engineer tó yẹ pé wọ́n máa nílò láti tún nǹkan ní a lè gbé lọ sí orí ìmọ̀ ẹ̀rọ fún àsìkò sí. Ṣùgbọ́n ìgbà tá a bá bẹ̀rẹ̀ láti àwọn iṣẹ́ bí irú iṣẹ́ accountant tó yẹ pé a máa rẹ́ni tó yẹ pé ó kọ́ accountant níbi tó yẹ pé kò tíì ríṣẹ́, ṣùgbọ́n lórí ẹ̀rọ ayélujára kárí ayé, ó lè máa ṣe accountant fún company míì tó yẹ pé ó wà nílùú míì, tó yẹ pé wọ́n dẹ̀ máa máa sanwó iṣẹ́ tó ń ṣe. Kò di dandan kó jẹ́ pé ó ríṣẹ́ ní ibi tí ó wà níbí yìí. Ìyẹn tún kéré nínú gbogbo nǹkan tí ó lè ṣe. A ní oríṣiríṣi ìmọ̀ nípa ẹ̀rọ, nípa bó ṣe ń tún ẹ̀rọ ṣe fúnra rẹ̀. Ó jẹ́ ọ̀nà kan gbòógì táwọn èèyàn fi ń rówó. Ọ̀dọ́ tó bá mọ ìpa bó ṣe ń lò, bó ṣe ń tún ṣe, bó ṣe ń lò, bó ṣe ń tún ṣe, torí ọ̀pọ̀lọpọ̀ ló ń lò lónìí, ó lè mọ̀ nípa rẹ̀ kó wá sọ pé ó wà useless àbí pé ò níṣẹ́ lọ́wọ́. Kò sí ní àwọn èèyàn máa máa nílò rẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ tó ń lo àwọn ẹ̀rọ ìgbàlódé yìí ni kò mọ bí wọ́n ṣe ń lò, wọn ò dẹ̀ mọ àtúnṣe rẹ̀. So tó bá lè ní ìmọ̀ lílò àti àtúnṣe rẹ̀, ó jẹ́ nǹkan tó dájú pé tó bá ti wà ní ibi tó yẹ pé ó lajú díẹ̀, tó yẹ pé gbogbo ìlú àwọn èèyàn ń lo ẹ̀rọ káàkiri, wàá máa ríṣẹ́ rẹ̀ gbà. Ìyẹn tún wá wà nípa míì, ipa yí pé àwọn nǹkan tí èèyàn lè kọ́ bí graphics design, tó jẹ́ pé tí èèyàn bá kọ́ tán, o lè máa gbaṣẹ́ ní agbègbè rẹ. Gẹ́gẹ́ bí mo dẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan, o tún lè gbaṣẹ́ lórí ẹ̀rọ ayélujára kárí ayé, torí àwọn nǹkan tó jẹ́ pé tí wọ́n bá ti sọ ohun tí wọ́n bá fẹ́ fún ẹ, ìwọ náà máa ṣe nǹkan tí wọ́n fẹ́, wàá send ẹ̀ sí wọn. So ayé ti di, ó ti lu jára, ó ti wà ní ojú kan. Ìmọ̀ ẹ̀rọ ló dẹ̀ fún wa ní àǹfààní yìí. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ tá a bá ń sọ̀rọ̀ nípa òkè òkun, ó jẹ́ bí nǹkan tó jẹ́ pé ó lágbára gidi gan, nítorí pé àti ẹ̀ mọ ohun tí ó ń ṣẹlẹ̀ níbẹ̀. Ṣùgbọ́n nísìnyí a rí pé gbogbo ayé, nǹkan tó ń ṣẹlẹ̀ lókè òkun, gbogbo ẹ̀ ni ó jẹ́ nǹkan tó tàn tí ó yé wa yéké. Gbogbo nǹkan tó sì ń ṣẹlẹ̀ níbí, àwọn náà rí, torí ayé ti lu jára. So tá a bá rí ẹni tó kọ́ nípa bí irú àwọn graphics design, animation, web development, digital marketing àti oríṣiríṣi ìmọ̀ tó jẹ́ pé ọ̀nà àti mọ̀ àwọn kíní gbogbo ẹ̀ náà ló tún wà lórí ẹ̀rọ ayélujára kárí ayé. Ọ̀pọ̀lọpọ̀ kíní dẹ̀ ní ọ̀fẹ́ ni, kò ṣe pé wọ́n máa ní kó mówó wá. Data tí ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ àti àwọn tó ń dàgbà àti ọmọdé tí ó fi ń ṣeré, tó jẹ́ pé wọ́n fi ń wo fídíò tí kò ní wúlò, tó jẹ́ pé wọ́n fi ń browse, wọ́n fi ń wọ oríṣiríṣi ẹ̀rọ ayélujára tó jẹ́ pé wọn ò tiẹ̀, wọ́n kàn ṣáà fi ń ṣeré ni. It's the same data yìí náà ni wọ́n máa lò láti fi download àwọn nǹkan tó jẹ́ pé ó máa wúlò fún wọn, tí wọ́n kàn ní pé kán ti mú ibi tí wọ́n mọ̀ pé wọ́n nífẹ̀ẹ́ sí, wọ́n dẹ̀ máa máa kọ́ sí nípa rẹ̀ ní ojoojúmọ́. Tó bá dẹ̀ ti di pé wọ́n ti di ògbóǹtarìgì nínú irú iṣẹ́ wọ̀nyí, ayé ti dẹrùn débi pé kò sẹ́ni tí ó béèrè certificate pé o ṣe kọ́ kó tó kọ́ rèé.
Iṣẹ́ tó kọ́, certificate rẹ̀ dà.
Wọ́n kàn máa béèrè pé kí ló ti ṣe rí, kí ló ti fi ṣe, kí ló dẹ̀ lè ṣe. Tó bá ti lè ṣàfihàn nǹkan tó ti ṣe rí, àti bẹ́ẹ̀ náà ni wọ́n ti máa gbéṣẹ́ lé ẹ lọ́wọ́. Tó bá dẹ̀ ti lè rí yẹn parí, ẹni tó parí iṣẹ́ yẹn fún náà ló tún máa fi ẹ́ hàn ẹlòmíì. Téèyàn méjì mẹ́ta bá ti fi ẹ́ hàn ara wọn, ọ̀nà tí ń lọ nìyẹn, ọ̀nà yẹn ti jìn nìyẹn. So bí ẹ̀rọ ayélujára kárí ayé bó ṣe ń ṣiṣẹ́ nísìnyí, so ó jẹ́ kí ohun gbogbo dẹrùn, ó kó gbogbo pé kò síṣẹ́ ńlẹ̀ tí ẹni tí ò bá ní lọ́kàn, tí ò bá wù. A mọ̀ pé gbogbo wa a lè sùn ká kọrí sójú kan náà, ṣùgbọ́n a ti mọ̀ pé ìmọ̀ nípa ẹ̀rọ ìgbàlódé ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó ṣe kókó ní ayé òde òní. So a lè lo àǹfààní yìí tó jẹ́ pé a lè mọ̀ pé ìgbà tó jẹ́ pé ó dẹrùn, kó fẹ́ kan kọ́ nípa ipa kan, kò di dandan kó mọ̀ nípa gbogbo ipa náà. Tó bá ti mú ipa tó dẹ ìwọ lọ́rùn, tó dẹ̀ rí kọ́ níbi ibẹ̀, tó ṣe tó dá ẹ lójú, tó mọ̀ pé o ti lè fi ṣiṣẹ́ ṣe, kò sí ni àti ríṣẹ́ gbà lórí ẹ̀rọ ayélujára àbí lọ́dọ̀ èèyàn kan sí èèyàn mìíràn yóò máa jẹ́ kan tó dẹrùn.
Tó ẹ jẹ́ kí èmi wá wò ó, Olúgbénga, má bínú, ẹ jẹ́ kí wá tún wá wò ó ní apá bíi pé ẹ ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn pé oríṣiríṣi iṣẹ́ ni èèyàn tún lè kọ́ ní orí ẹ̀rọ ayélujára. Tá bá wá ní ká fi wéra wọn, iṣẹ́ tí èèyàn kọ́ ní orí ẹ̀rọ ayélujára àti tó jẹ́ wípé bóyá ṣọ́ọ̀bù ẹni báyìí ni a ti sọ pé tọ̀ ọ̀gá mo wá kọ́ṣẹ́, ǹjẹ́ a ti ẹ̀ lè fi wéra wọn? Ṣé ẹ lérò pé bóyá ìyàtọ̀ máa fẹ́ wà ńbẹ̀? Torí ẹ mọ̀ pé nǹkan tí èèyàn kọ́ ní orí ẹ̀rọ ayélujára, èèyàn kàn ń wo ni, ó yàtọ̀ sí tó jẹ́ wípé ojú èèyàn kòrókòró báyìí ni èèyàn fi rí tí wọ́n ń ṣe ní ojú èèyàn téèyàn náà ò fi tún irú rẹ̀ ṣe.
Ok, ẹ ṣé. Ó depend lórí irú iṣẹ́ tí ó bá jẹ́. Mo dárúkọ ẹ̀ nígbà tí mo ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ mìíràn ẹ kọ́ nípa ìbẹ̀rẹ̀ rẹ̀ ní ṣọ́ọ̀bù àbí níbi tí ẹ bá ti fẹ́ kọ́, ẹ tún wá lọ kọ́ nímọ̀ nípa rẹ̀ sí lórí ẹ̀rọ ayélujára. Ká fi ṣàfiwé sí bí irú iṣẹ́ tailor. Kò ní dẹrùn fún ẹni tó yẹ pé ó fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ tailor kó Kò tíì tẹ máṣíìnì rí, kò tíì mọ̀ nǹkan kan, kó wá lóun fẹ́ bẹ̀rẹ̀ lórí ẹ̀rọ ayélujára.
Mọ̀ nǹkan kan.
Ṣùgbọ́n ẹni tó bá ti mọ bí wọ́n ṣe ń gé aṣọ, tó ti mọ bí wọ́n ṣe ń tẹ máṣíìnì, tó ti mọ bí wọ́n ṣe ń lò gbogbo ẹ̀, tó bá ti wá padà lọ sórí ẹ̀rọ ayélujára, yóò wá rí bí wọ́n ṣe ń gé oríṣiríṣi style tó jẹ́ pé kò tíì rí ní ọ̀dọ̀ ọ̀gá rẹ̀ gan. Yóò rí bí wọ́n ṣe ń ṣe oríṣiríṣi nǹkan tó jẹ́ pé kò tí ẹ̀ mọ̀ pé tí wọ́n bá mú èyí àti èyí papọ̀, ó lè di báyìí tẹ́lẹ̀. Irú àǹfààní tí ẹ̀rọ ayélujára lè fún irú ẹni bẹ́ẹ̀ nìyẹn. But àwọn iṣẹ́ kan wà bí irú àwọn tí mo dárúkọ, bí graphics design, bí web design. Ó jẹ́ àwọn nǹkan tó jẹ́ pé o lè bẹ̀rẹ̀ láti orí ẹ̀rọ ayélujára, tó jẹ́ wípé o ò dẹ̀ ní ní ọ̀gá kankan tí ó máa, tó bá ti ní lọ́kàn, tó dẹ̀ jẹ́ ẹnìkan tó jẹ́ pé ó ní àfojúsùn, ó mọ nǹkan tó fẹ́, ó dẹ̀ mọ ibi tó ń lọ. Torí ẹ̀rọ ayélujára, mo máa ń sọ ní ayé ìsín, bó ṣe jẹ́ nǹkan tó láǹfààní púpọ̀, but èyí tí yóò ṣe àǹfààní ẹ̀ ni à ń rí jù láyé ìsín. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ bí ọ̀rẹ́ mi, ẹ̀gbọ́n mi, àbúrò mi, màá kàn ṣáà rí pé òǹkálukú ń lo fóònù ni, oríṣiríṣi nǹkan ni wọ́n ń ṣe lórí ẹ̀. Wọ́n kàn tí máa ní kí lẹ̀ ń ṣe, láti orí Facebook, sórí Twitter, sórí kí ni gbogbo nǹkan tí ẹ̀ ń ṣe ń bẹ̀. Àwọn kan ṣáà ń wò náà ni gbogbo àwọn artist ni wọ́n ń follow. Ṣé ìwọ jẹ́ artist ni àbò fẹ́ di artist? Rárá, mo kàn like wọn náà ni. Rárá, ẹ̀rọ ayélujára jẹ́ ibi tó jẹ́ pé wàá choose niche ẹ̀ ni, like wàá choose àwọn ibi tó jọ mọ́ ibi tí wọ́n ń lọ, torí gbogbo ipa ló wà lórí ẹ̀. So ẹni tó bá jẹ́ pé bóyá bí drama ló fẹ́ máa ṣe àbó fẹ́ máa ṣe eré orí ìtàgé, yóò lọ sí ipa ibi tí àwọn eléré orí ìtàgé wà, àti oríṣiríṣi orí ìtàgé tó jẹ́ pé ó máa máa kọ́ nípa bí òun gangan ṣe lè di èèyàn nípa iṣẹ́ yẹn, tó jẹ́ pé tóun gan bá dẹ̀ ti ní nǹkan kékeré tó bá drop ẹ̀, wọ́n máa lè advice ẹ̀, wọ́n máa lè fún ní oríṣiríṣi ìmọ̀ràn láti lọ lórí nǹkan báyẹn. Ṣùgbọ́n láyè tí a kàn ṣáà rí pé àwọn èèyàn wọ́n ń sun àkókò níná, ìyẹn dẹ̀ jẹ́ kí àwọn òbí wa gan kí ọ̀rọ̀ náà kó sú wọn púpọ̀. A rí ọ̀pọ̀lọpọ̀ òbí tó jẹ́ pé wọn ò kí ń ra kọ̀ǹpútà, wọn ò kí ń ra fóònù fọmọ wọn, tán bá ní gan wọn máa ṣọ́ lọ́wọ́ ṣọ́ lẹ́sẹ̀, nítorí pé géèmù àti àwọn nǹkan tí kò ní ìwúlò ni ọmọ máa ń sábà ṣe lórí ẹ̀. Ṣùgbọ́n tí a bá rí ẹni tó jẹ́ pé ó mọ nǹkan tó fẹ́, tó dẹ̀ mọ ibi tó ń lọ, so oríṣiríṣi nǹkan lèèyàn lè kọ́ lórí ẹ̀rọ ayélujára tó jẹ́ pé o ò nílò láti lọ bá ọ̀gá kan, ò nílò láti lọ bẹ́ẹ̀. Tó bá ṣà ti ní dátà ẹ̀, tó dẹ̀ ti ní fóònù ẹ lọ́wọ́, tọ́lọ́run bá dẹ̀ ràn ẹ́ lọ́wọ́ tó ti ní kọ̀ǹpútà, ọ̀rọ̀ ti parí. Àti bẹ̀ inú ilé ẹ, ibi iṣẹ́ ẹ, ibikíbi tó bá wà, o travel ni, o wà nílé ni, tí fóònù ẹ àbí kọ̀ǹpútà àti íńtánẹ́ẹ̀tì bá ti wà pẹ̀lú ẹ̀, ò ń ṣiṣẹ́ ẹ lọ ni. So àǹfààní tí ẹ̀rọ ayélujára tó mú wá fún wa ní òde òní ni tó jẹ́ máa wù mí kó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ni ó mú ṣe àmúlò irú oore ọ̀fẹ́ ta ní yìí.
Ó dáa, gbogbo àwọn àǹfààní ẹ̀rọ ayélujára ni a ti kà kalẹ̀ láti àárọ̀. Kí wá ní àwọn àléébù tó wà níbẹ̀? Torí àwùjọ òde òní yìí, tá bá wo nǹkan tí àwọn ọ̀pọ̀lọpọ̀ ń fi ẹ̀rọ yìí dánwò, ó jẹ́ nǹkan tó burú gbà látàrí pé bóyá kí wọ́n máa gbá ẹnì kejì láti bóyá ilẹ̀ òkèèrè nísìnyí tí wọ́n á ní àwọn wọ́n á máa gbìyànjú láti wà Yahoo, tó jẹ́ pé nǹkan tí wọ́n fi ń dánwò lélẹ̀.
Ó tiẹ̀ sọ lọ sọ́bọ̀ wọ́n mọ̀ láwọn ọmọ yahoo.
Ẹ ṣé, mo ti kọ́kọ́ dárúkọ àléébù kan ní àkọ́kọ́. Mo sọ pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà á rí pé eré làwọn èèyàn máa ń ṣe lórí ẹ̀rọ ayélujára. Wọ́n kàn máa mú fóònù dání, wọ́n máa lọ káàkiri, wọ́n máa lọ sọ́lọ sọ́bọ̀ láìṣe pé wọ́n ṣe nǹkan pàtó. Nípa ẹlẹ́kejì tẹ́ ẹ sọ yẹn, èyí yẹn èmi rí gẹ́gẹ́ bí ìlàjúsódì àti ìwà inú ẹni tó jẹ́ pé ó kàn rí ọ̀nà láti fi ṣe ni tẹ́lẹ̀. Ó ti nǹkan tó wà nínú ẹ̀ tó fẹ́ ṣe ni. Bí irú nísìnyí, ẹni tó bá ń parọ́, tó ti ń parọ́ láti ilẹ̀, tó bá rí ọ̀nà láti fi parọ́ yẹn túbọ̀ parọ́ sí i, yóò ṣàmúlò irú ọ̀nà bẹ́ẹ̀ láti fi ran ara ẹ̀ lọ́wọ́. Òun ni irú nǹkan tó ń ṣẹlẹ̀. Kò sí nǹkan tí àwọn èèyàn ò kí ń abuse ní ìlú ta wà yìí. Kódà gbogbo iṣẹ́ òòjọ́, tá bá rí àwọn tó ń gbà sí company lásán, ọ̀pọ̀lọpọ̀ ìgbà ní gbogbo bí wọ́n ṣe gbá company lójú ni wọ́n máa máa wá. So irú àwọn tí à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ìmọ̀ ẹ̀rọ ayélujára tí ọ̀pọ̀lọpọ̀ wọn gan ní kò tíì débi tó lápẹẹrẹ, ṣùgbọ́n kékeré tán kàn rí kọ́ ni wọ́n ń ṣàmúlò ẹ̀ ní ọ̀nà bí ò ti yẹ. So nítorí èyí náà, tí èèyàn bá tún ṣe àmúlò ẹ̀rọ ayélujára, èèyàn nílò láti farabalẹ̀, torí pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà irú àwọn báyìí lèèyàn máa kọ́kọ́ bá pàdé níbi tí èèyàn bá ti fẹ́ ṣe àmúlò ẹ̀. Nǹkan tí èmi gbàgbọ́ ni pé ó depend lórí ẹnikẹ́ni tó bá ń lọ sí orí ẹ̀rọ ayélujára. Mo dárúkọ lẹ́ẹ̀kan pé èèyàn gbọdọ̀ ní àfojúsùn, torí a wà ní orílẹ̀-èdè tó jẹ́ pé oríṣiríṣi peer pressure ló wà. Oríṣiríṣi pé bí wọ́n ṣe ń ṣe, mo ṣe fẹ́ ṣe, ọ̀rẹ́ mi ó ti ń lo mọ́tò, èmi náà fẹ́ lo mọ́tò. A mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ pọ̀ dáadáa. Ṣùgbọ́n ẹni tó bá jẹ́ pé òun ti ní lọ́kàn tẹ́lẹ̀ pé nǹkan tí èmi fẹ́ ṣe, ọ̀nà tí èmi fẹ́ gbà rè, kò sí nǹkan tí wọ́n lè ṣe fún un.
Kò sí ohun tó lè rí, ó máa follow ìpinnu ọkàn rẹ̀. So lórí ìyẹn, kò sí nǹkan tí a lè rí ṣe sí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láti máa rí lórí ẹ̀rọ ayélujára. Kódà tí ọ̀nà mìíràn bá tún wà tí wọ́n fi ń rówó tó yẹ pé kò ṣe ẹ̀rọ ayélujára mọ́, irú àwọn tá à ń sọ yìí, wọ́n tún máa sún kúrò lórí ẹ̀rọ ayélujára, wọ́n máa sún lọ sí irú nǹkan wọ̀nyí. Bí ọ̀rọ̀ ibẹ̀ yẹn ṣe rí nìyẹn. So nítorí bẹ́ẹ̀, tí a bá fẹ́ ṣàmúlò ẹ̀rọ ayélujára, a nílò láti farabalẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà náà tí a bá fẹ́ ṣe irú àwọn nǹkan wọ̀nyí, a nílò láti tọ ẹni tó nímọ̀ nípa rẹ̀ lọ kí wọ́n lè tọ́ wa sọ́nà. Torí oríṣiríṣi nǹkan ni a rí lórí ẹ̀rọ ayélujára gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ́nsìn tó jẹ́ pé wọ́n máa sọ pé mi owó ẹ̀ wá kábọ̀ sọ́ọ̀dì ìlọ́po méjì láàárín wákàtí kan.
Bẹ́ẹ̀ni, sógúndogójì.
A ti mọ̀ pé gbogbo àwọn nǹkan wáyé kò ṣe kan tí ó jẹ́ pé ó jẹ́ nǹkan tó jẹ́ original. Ọ̀pọ̀lọpọ̀ ìgbájú ẹ̀ ni. Torí mi ò mọ̀ bí ẹ ṣe lè máa ní pé kí n mú owó wá, ẹ máa sọ di ìlọ́po méjì láàárín wákàtí kan, láàárín ọjọ́ kan.
Ìlọ́po.
Nítòótọ́, tẹ bá béèrè lọ́wọ́ wọn, ó máa ní àwọn tó ti jàǹfààní irú nǹkan báyìí. Ṣùgbọ́n irú nǹkan báyìí, ó máa ń fẹ̀ sí ni. Tí èèyàn méjì bá ti jàǹfààní ẹ̀, kí èèyàn míì tó lè jàǹfààní, ó máa nílò èèyàn mẹ́rin, àti èèyàn mẹ́rin ó máa di 16, àti 16 ó máa di 32. Wọ́n máa ń pè ní bí i multi level marketing àbí affiliate marketing. Mi sọ wípé káwọn èèyàn má ṣe, mi sọ pé kò dára, but kò ṣe nǹkan tó yẹ pé ọ̀nà àti rówó gangan ni. Chance ní irú àwọn nǹkan báyẹn. O lè bọ́ síbẹ̀, kò jẹ́ lọ lè bọ́ síbẹ̀ kí. So irú àwọn nǹkan báyìí ló yẹ kí èèyàn máa ṣọ́ra fún. Tí ò bá ní ìmọ̀ gidi nípa rẹ̀, má tiẹ̀ wulẹ̀ yàgò. But iṣẹ́ tó bá jẹ́ pé o kọ́, o dẹ̀ deliver fún èèyàn, wọ́n dẹ̀ sanwó iṣẹ́ tó ṣe fún ẹ. Irú àwọn nǹkan báyẹn ni àwọn nǹkan tí a mọ̀ wípé ó jẹ́ ọ̀nà láti rí owó lọ́nà tó jẹ́ pé ìwọ gan ò ní padà máa búra ẹ pé, "À, báwo ni mo ṣe wá ṣe irú nǹkan báyìí?" Èèyàn dẹ̀ gbọdọ̀ sá fún wípé ojú kòkòrò. Torí tí èèyàn bá ti ń lọ lórí ẹ̀rọ ayélujára, irú àwọn tá à ń sọ yìí, oríṣiríṣi nǹkan ni wọ́n máa máa fi sórí ẹ̀rọ ayélujára láti attract àwọn tó bá fẹ́ gbá.
Láti fa ojú wọn mọ́ra.
So ìwọ tí o bá ní ojú kòkòrò, ò ní mọ̀ ìgbà tí wà á kó sí irú páńpẹ́ irú àwọn ènìyàn báyìí. So èèyàn nílò láti ṣọ́ra. Bẹ́ẹ̀ dẹ̀ ni a kò lè yàgò fún irú àwọn nǹkan báyìí lórí ẹ̀rọ ayélujára.
Tọ́, ẹ jẹ́ kí èmi tiẹ̀ tún wá wò báyìí torí ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni ó ń ṣẹlẹ̀ ní ayé òde òní tí àwọn míì ó ti ẹ̀ pè yín pé láti báńkì yín mo ti ń pè o. Ẹlòmíì ó ní pé bóyá láti ilé iṣẹ́ àwọn aláfẹ́fẹ́ yìí náà ni òun ti ń pè o. Nǹkan bá báyìí ló ṣẹlẹ̀, kíní kan kíní kan. Àárín wọn ò yé mi torí èmi ò ní ìmọ̀ nípa gbogbo kíní yìí. Ṣé irú àwọn báńkì òun ni á dẹ́bi fún ni àbí àwọn tí ó jẹ́ tó ń pè èèyàn tí wọ́n ń ṣe iṣẹ́ burúkú yìí ládẹ́bi fún? Torí èmi lérò pé tí ò bá sí wípé bóyá ó níbì kan tí wọ́n ti ń rí nọ́mbà àwọn èèyàn, irú nǹkan bá òun ò yẹ kí ó ṣẹlẹ̀. Àárín òun ta lẹ rí bó lẹ́rò pé bóyá ẹ̀bi òun gangan tí ó ti wá?
Ṣé rí irú nǹkan tí ẹ dárúkọ yìí, ọ̀pọ̀lọpọ̀ ẹbí ẹ̀ ó padà sí orí ẹni tí ó ní àkáǹtì ọ̀hún.
Tọ́.
Nítorí pé gbogbo àwọn tá à ń darúkọ, mo sọ lẹ́ẹ̀kan pé a gbọdọ̀ ní sùúrù, a gbọdọ̀ mọ̀ nípa nǹkan tí a bá fẹ́ ṣe lórí ẹ̀rọ ayélujára. Àwọn tí ó ń ṣiṣẹ́ mọ̀dàrú yìí, wọ́n máa ń pè nǹkan tí à ń pè ní social engineering, tó jẹ́ wípé wọ́n máa tàn ẹ́ láti kó ìmọ̀ nípa rẹ lé wọn lọ́wọ́. Mo dẹ̀ ti máa ń ṣàpẹẹrẹ yìí ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, èyí tó dẹ̀ jẹ́ pé òun ló common jù tí wọ́n máa ń sábà lò láyé òde òní. Wọ́n máa create website tó jọrú website ẹ mọ̀. Ìyẹn wọ́n máa ń pè ní phishing. Tí wọ́n bá ti create irú website, ó máa jọrú èyí tẹ mọ̀ gangan. Tí wọ́n bá dẹ̀ ti sọ fún yín pé tó ẹ enter data yín, tẹ bá ti enter ẹ̀ síbẹ̀ báyìí, wọ́n máa wá redirect yín lọ sí original website yẹn. Ẹ̀yin kan máa rò pé network issue ni. But data tẹ ti kọ́kọ́ enter, ó ti lọ sọ́dọ̀ tiwọn. So ẹ kàn tún máa tún information yín enter, ẹ máa wọlé, ẹ̀yin ẹ tí ẹ ní lọ́kàn ẹ ní mọ̀ rárá pé ẹ ti kó information yín fún àwọn tí ò yẹ kẹ́ ẹ kó fún, torí láàárín yẹn kò yé yín rárá. Ọ̀nà kejì tán tún máa ń lò ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, wọ́n máa sọ pé ẹni tó bá ń wáṣẹ́ o, fill fọ́ọ̀mù yìí. So by the time tẹ bá fill fọ́ọ̀mù yìí, orúkọ ẹ, báǹkì ẹ, gbogbo kínní wọ́n tún ti máa gbà, wọ́n ti kó sọ́wọ́. So oríṣiríṣi nǹkan báyìí ni wọ́n ń lò láti fi kó data ọ̀pọ̀lọpọ̀ ènìyàn jọ. Ìgbà míì gan wọ́n tún máa follow ọ̀pọ̀lọpọ̀ lórí social media. Tí wọ́n bá ti ní information yẹn lọ́wọ́, wọ́n á wá ẹ, wọ́n á dọ̀rẹ́ ẹ. Tí wọ́n bá ti dọ̀rẹ́ ẹ, wọ́n á máa wo gbogbo nǹkan tó bá ń post. Àwọn nǹkan tó bá wúlò fún wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan tó bá ti post ẹ̀ báyìí, Wọ́n á tún fi pamọ́. So wọ́n á ti ní enough information láti launch attack lórí ẹni yẹn. By the time tó bá bẹ̀rẹ̀ attack yẹn báyìí, wọ́n máa máa sọ̀rọ̀ débi pé ìwọ gan mọ̀ pé ẹni yìí mọ̀ nǹkan tó ń sọ.
Ẹni yìí ń sọ tọ́ ẹ. Kó tó di wípé ẹ tẹ̀síwájú, mo fi owó àti ọmọ dí yín ní ẹnu. Ẹ̀yin ará ilé, òun náà ni ẹ̀gbọ́n tí a ti ń yànnàná ní àtàárọ̀, ṣùgbọ́n ẹ̀ kò kúkú tí ì tán. Ẹ jẹ́ ká sáré dókè lọ́hùn lọ rèé mọ́ mi, torí mo máa ń sọ wípé kò ní dáa kí ìtọ́ gbẹ ní ẹnu. Nítorí náà ẹ má yí kúrò ńbẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará ilé. Fún àǹfààní ẹ̀yin tẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa orí ètò yín, ètò wa Káàárọ̀ Òjíire ní ìkànnì Kaftan Television Yorùbá náà ni ẹ wà. Abala bó ṣe ń lọ náà sì ni a wà, tí àlejò wa Ọ̀gbẹ́ni Abíọ́dún tí wọ́n ti ń bá wa yànnàná ọ̀rọ̀ tí a sọ sílẹ̀ ní àtẹ̀kan. Ẹ̀yin náà tètè wá nǹkan fìdílé tàbí kí ẹ fìdílé nǹkan kí a jọ máa bá ètò lọ. Ẹ gẹ́gẹ́ bí ẹ ti ṣe sọ, ṣùgbọ́n ẹ ṣe rí ìbéèrè mi gangan, ẹ tí ì dáhùn rẹ̀. Nǹkan tí èmi ń gbìyànjú láti sọ ni wípé irú àwọn nọ́mbà èèyàn yóò ṣàdí wípé bóyá ẹ rí nọ́mbà èèyàn kó tó di wípé ẹ lè sọ pé bóyá ará bíbà yìí o, nǹkan báyìí ni kò ṣe. O mo fún ò pé ṣé torí kì í ṣe gbogbo èèyàn náà ni wọ́n sọ wípé bóyá wọ́n ń lọ sí orí ẹ̀rọ ayélujára, torí a gbọ́ pé àwọn míì kan tó já wọn ìyá ní abúlé tí èèyàn kan kọ́ pé wọ́n pé ẹ lágbájá kíníkan kíníkan, tó sì jẹ́ wípé nọ́mbà àwọn yìí gan wọn ò tí ì lórí ní orí pé bóyá Facebook ní òbí orí nǹkan kan báwọn ni. Irú àwọn nọ́mbà báwọn pé ibo gan ni wọ́n ti ń ṣa àwọn nọ́mbà wọn jọ.
Tàbí ti báńkì tó tẹ fi ṣe àpèjúwe lẹ́ẹ̀kan, tó yẹ pé ẹlòmíà pè pé òun ni
òṣìṣẹ́ báńkì báyìí o, pé nǹkan kan báyìí ti ń ṣe káàdì tó fi ń gba owó.
Tí a tún pe àkáǹtì tó ń lò pé àkáǹtì báyìí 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 pẹ̀lú orúkọ rẹ̀ tó kún, wípé nǹkan báyìí báyìí ti ṣe owó rẹ̀, pé bóyá píìnì káàdì rẹ̀ ló send sáwọn táwọn fi sáré bẹ̀rẹ̀ ṣe bẹ́ẹ̀.
ló pé táwọn fi bọ́ yanjú rẹ̀.
Irú rẹ̀ lóríṣiríṣi tá ti gbọ́
Àárín gangan ni mo fẹ́ kí ẹ bá wa tú dáadáa.
Ìdáhùn tí mo fún yín lọ náà ló máa dáhùn ìbéèrè yín. Torí ẹ sọ wípé even gan àwọn ìyá alábúlé nígbà míì, àwọn àgbàlagbà tó jẹ́ pé wọn ò lo kíní wọn rí lórí ẹ̀rọ ayélujára.
Bẹ́ẹ̀ni.
Ayé ti lu jára kọjá bí ẹ ṣe lérò lọ.
Tọ̀.
Anything tó bá ti bọ́ sórí orí ẹ̀rọ ayélujára, tó ti bọ́ sórí afẹ́fẹ́, bí ẹni pé gbogbo wa wà lójú kan ni. Security protocol àti firewall, oríṣiríṣi nǹkan ni wọ́n kàn ń ṣe láti fi protect kọ̀ǹpútà ní ibikíbi tí gbogbo ẹ bá wà. Ṣé rí anything tẹ́ ẹ bá fi sórí ẹ̀rọ ayélujára, orí kọ̀ǹpútà kan, ibì kan báyìí ni wọ́n store ẹ̀ sí nílé ayé. So gbogbo ẹ lu jára wọn bákan bákan. So èyí kan tí mo ń try láti sọ nípa ọ̀rọ̀ yìí ni wípé even irú àwọn ìyá bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni pé ẹlòmíì kan ti máa lo nọ́mbà wọn láti fi ṣe nǹkan. A dẹ̀ rí ìgbà náà torí a mọ̀ pé ènìyàn náà ò ṣe fọkàn tán, tó yẹ pé wọ́n lè ta information àwọn èèyàn láti irú àwọn kìíní báyìí bọ̀. Ọ̀pọ̀lọpọ̀ irú nǹkan báyìí ó lè máa hàn dájú sí wa, ṣùgbọ́n a mọ̀ pé nǹkan tí ó possible ní nítorí pé ènìyàn ò ṣe é fi ọkàn tán. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ìgbà kò ṣe irú ọ̀nà báyìí ni wọ́n máa ń bá wọlé. Nǹkan ẹlẹ́kejì tí mo fẹ́ kó yé yín ni pé oríṣiríṣi ìmọ̀ ló wà nísìn láti mọ̀ nípa ènìyàn tí bá ti mọ̀ nǹkan ẹyọ kan nípa yín. Gẹ́gẹ́ bí onímọ̀ ẹ̀rọ kọ̀ǹpútà tó yẹ pé ó máa ń build website àti ọ̀pọ̀lọpọ̀ application, ó ní ibi nǹkan tá a ti lè béèrè, a máa ń pè níbi API, bí endpoint ni. Tí n bá mọ nọ́mbà yín, mo lè fi béèrè nǹkan míì, mo lè fi try àti mọ account number yín. A máa ń pè ní know your customer, KYC. Àwọn tí ó yẹ pé wọ́n fẹ́ ṣe ìwà, wọ́n fẹ́ wúrú ìwà burúkú yìí náà, wọ́n máa ń lo irú àwọn nǹkan báyìí náà, tó jẹ́ pé by the time tí wọ́n bá mọ nǹkan díẹ̀ nípa yín, wọ́n máa fi nǹkan yẹn, wọ́n máa fi béèrè more nípa yín sí ní oríṣiríṣi ọ̀pọ̀lọpọ̀ platform yìí. Àyìnká tó dẹ̀ ṣe irú àwọn platform yìí fún ni pé bí irú nísìnyí ẹni tí ó bá fẹ́ gbà loan ní bank àbí oríṣiríṣi application tó máa ń build lọ́wọ́, láti kàn fi confirm information ẹnìyẹn kó tó di pé ẹ fún ẹnìyẹn ní nǹkan, ṣé ó correct àbí kò correct, àwọn nǹkan tó ń ṣe fún gangan nìyẹn. But irú àwọn èèyàn báyìí náà wọ́n máa ń lo oríṣiríṣi irú nǹkan wọ̀nyí. Then ó dẹ̀ tún ní àwọn ibì kan tó wà lórí ẹ̀rọ ayélujára tó jẹ́ pé kò hàn sí oníkálukú, à ń pè bẹ́ẹ̀ ní dark web. Ìyẹn ni pé àwọn tí ó máa ń ṣe iṣẹ́ jàǹdùkú, àwọn tó tún jẹ́ ọ̀gá lọ́gàá nínú wọn, tí ó ṣe àwọn tí ò ní mọ̀ kọ̀ǹpútà rárá, àwọn tó ní mọ̀ kọ̀ǹpútà gidi tó yẹ pé wọ́n máa ń hack kọ̀ǹpútà system ni.
Àwọn ògbóǹtarìgì.
Òótọ́ ọ̀rọ̀ ni pé kò sí computer system àti network situation tó secure láyé, torí pé àbàwọ́n kan tó wà nínú any security system nílé ayé pé ènìyàn ló ṣe, ènìyàn ò sì lè perfect.
Ènìyàn í ṣe Ọlọ́run.
Tí ó pé.
So gbogbo ọ̀nà tí ó bá wà nínú irú àwọn nǹkan wọ̀nyí làwọn people yìí máa ń wá. So nígbà míì wọ́n máa ní àǹfààní láti wọlé. Tán bá dẹ̀ wọlé, irú àwọn báǹkì yìí tí ó bá ti ṣe nǹkan tí ó lágbára púpọ̀ àbí irú àwọn kìíní, wọn ò ní sọ̀rọ̀ nípa ẹ̀. Tí wọ́n bá ti wá sọ̀rọ̀ nípa ẹ̀, tán bá ti wá lọ sí ibi ẹ̀rọ ayélujára tó yẹ pé kò kàn sí òǹkálukú yìí, ìyẹn wọ́n máa ń pè ní dark web. Ibẹ̀ ni wọ́n ti máa ń ta irú àwọn nǹkan báyìí fún ẹni tó bá nílò ẹ̀. Ẹni tán bá dẹ̀ ti tà á fún, òun máa lò ó fún nǹkan tí ó bá fẹ́. But ọ̀pọ̀lọpọ̀ ìgbà, nǹkan tí mo fẹ́ kó yé wa ni pé àwọn nǹkan tó máa ń béèrè lọ́wọ́ wa tí a bá fún wọn, ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni pé wọn ò ní rí ààyè. So that àwọn èèyàn náà need láti wà educated nípa oríṣiríṣi irú nǹkan wọ̀nyí.
Kán ní ìmọ̀ ìjìnlẹ̀ ń pa ẹ̀.
Kán ní ìmọ̀ ìjìnlẹ̀ ń pa ẹ̀. But a mọ̀ pé a wà ní ìlú tó jẹ́ pé a ṣẹ̀ṣẹ̀ introduce irú ọ̀pọ̀lọpọ̀ nǹkan wọ̀nyí ni. So àwọn ènìyàn tán bá ti pè wọ́n gan, even gan ẹni tó jẹ́ pé ẹni tó kàwé, torí báwọn ẹni yìí ṣe ń sọ, àwọn gan múra yín wá ni, ìwọ gan ò ní funra. Ṣùgbọ́n a nílò láti wà careful gidi gan. Ohunkóhun tí ò bá ti yé ẹnikẹ́ni kó má wulẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà tó bá ti jọ́rọ̀ báǹkì ni, báǹkì ò lè láéláé béèrè anything tó bá ti jọ mọ́ PIN rẹ àbí kinní kan. Tó bá fẹ́ rú ọ lójú jù, kẹ́ni irú ẹni bẹ́ẹ̀ kó lọ sí báǹkì fúnra rẹ̀. Irú nǹkan báyẹn ni ó yẹ kó máa ṣẹlẹ̀. Ṣùgbọ́n pé wọn ò ní rí phone number àbí pé ọ̀nà wà tí mi rò bí ọ̀nà kan wà tí wọ́n fi lè bù ú dá tán. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà ni wọ́n máa ń lò láti fi get irú àwọn nǹkan wọ̀nyí. A kàn nílò láti wà very very careful ni.
Ṣé ká wá sọ pé àwọn ìwà tó da àbí àǹfààní tó wà lára ẹ̀rọ ayélujára, ṣé ká sọ pé ó ń dínkù sí ni? Torí tá a bá wo ní ayé àtijọ́, tí a bá fẹ́ browse, a máa lọ sí cafe lọ browse. Ṣùgbọ́n ní òde òní, a lè jókòó ká mú ẹ̀rọ ayélujára wa dání kí a máa browse níbẹ̀. Ṣùgbọ́n ní ayé ìgbà yẹn, tí wọ́n bá fẹ́ lọ browse, á gbé ọ̀kadà lọ tàbí kó wọ ọkọ̀ lọ síbẹ̀. Ṣùgbọ́n láyé ìsìn, inú ilé lóníkálukú máa jókòó sí, tó jẹ́ pé gbogbo àwọn nǹkan tó jẹ́ pé a tún mú owó wọlé fáwọn ẹlòmíì. Kí tún fi àwòrán ṣàpẹẹrẹ tó jẹ́ pé tẹ́lòmíì bá fẹ́ gbaṣẹ́ níbì kan, wọ́n lè ní kó mú passport wá, tó jẹ́ pé á ṣẹ̀ lọ yàwòrán níbì kan, tó á di pé á wá send ẹ̀ sí ibi wọn níbi tó ti fẹ́ gbaṣẹ́. Ṣùgbọ́n nísìn, tó bá ti yà lórí ẹ̀rọ ayélujára, yóò sì send ẹ̀ sí ọ̀dọ̀ àwọn tó nílò rẹ̀ ni.
Ibi tán ti fẹ́ lò ó.
Ṣé ká wá wo àwọn tí wọ́n ti ń jẹ àǹfààní ní ayé ìgbà tí nǹkan ò tí ì rí bẹ́ẹ̀, tó jẹ́ pé bóyá ọlọ́kadà tí á gbé wọn lọ ní o, tàbí ẹni tó ń yàwòrán tó jẹ́ pé ohun tó ń fi ṣiṣẹ́ jẹ nìyẹn.
Ọlọ́ tó ń yàwòrán.
Ṣé ká wá wò pé ó ń ṣe ìkóbá fáwọn náà ni?
Ṣé rí ẹ, nílé ayé yìí, ó ní nǹkan tí a máa ń pè ní bí destructive technology or mechanism. Ìyẹn ni pé nǹkan wà, ó máa ṣe nǹkan tuntun, ó máa kó àwọn nǹkan míì nílẹ̀. Bí ọ̀rọ̀ ilé ayé dẹ̀ ṣe rí nìyẹn, kò sí bí a ṣe lè bò yí já. Ẹ̀rọ ayélujára fúnra rẹ̀ ní tòótọ́, ó kó àwọn iṣẹ́ míì kalẹ̀, ó kó àwọn iṣẹ́ mìíràn kúrò nílẹ̀. Ṣùgbọ́n ní ìparíparí gbogbo ẹ̀, ìdẹ̀rùn ló mú wá fún oníkálukú. Torí ká wo irú ìgbà tí ẹ̀ ń sọ yìí tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà míì gan lẹ́lòmíì máa miss irú iṣẹ́ tó ń wá torí kò tètè rí irú nǹkan báyìí ṣe. Nǹkan tó kàn dájú ni pé a gbọdọ̀ wà current, káwa gan máa move pẹ̀lú new thing tó ń ṣẹlẹ̀ nínú ayé, torí ó dájú pé ayé ò lè dúró sí ojú kan. Ojoojúmọ́ láyé ń yí. Yorùbá dẹ̀ ní báyé bá ṣe ń yí, ká máa bá a yí. Nǹkan tó ń kó bá wa ní ayé òde òní ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà láàárín ẹni tó ní pé bí wọ́n ti ń ṣe nìyẹn, bá ṣe fẹ́ ṣe nìyẹn, bá dẹ̀ ṣe máa ṣe nìyẹn. Ayé òde kò dẹ̀ rí báyìí mọ́. Ní gẹ́gẹ́ bí àpẹẹrẹ, tí ó bá ṣe àwọn tí ó bá ayé jẹ́, irú àwọn tẹ́ sọ pé wọ́n máa ń gbáyàn lójú ní orí ẹ̀rọ ayélujára. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ni ó jẹ́ pé wọ́n lè lówó lọ́wọ́ láì gbáyàn lójú, láì ṣe wàhálà gan jẹ́ gẹ́gẹ́ bí ayé àtijọ́ tí ó jẹ́ pé kó tó rí náírà kan báyìí, wàá ṣiṣẹ́ wàhálà gùn. Ṣùgbọ́n ẹ kàn ṣáà rí pé ẹ máa wò ó gẹ́gẹ́ bí ọ̀lẹ, gẹ́gẹ́ bí kíní tó jẹ́ pé ẹ kàn máa wò ó pé "Ah, irú ẹni bọ̀." Ẹ̀rọ ayélujára fún wọn láǹfààní láti ṣe oríṣiríṣi nǹkan tó jẹ́ pé ó dẹ̀ wọ́n lọ́rùn, kò ṣe pé ó máa yé le, wọ́n dẹ̀ ní owó lọ́wọ́. So that nǹkan ibi tí mò ń lọ níbẹ̀ yẹn ni pé irú nǹkan báyìí ó ṣókùnkùn sí àwọn ìran tó kàn, àwọn tó bí wa àbí àwọn ìran tó jẹ́ pé àwọn ló kàn kó tó kàn wá. Ó máa ń jọ wọ́n lójú pé báwo ni ọ̀dọ́ ṣe lè wà tó jẹ́ pé ó máa lówó lọ́wọ́ láì ṣe pé ó ṣe wàhálà lọ rẹpẹtẹ bí àwọn ṣe mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. So ọ̀rọ̀ yẹn ṣókùnkùn sí wọn. But ìgbà tó wá jẹ́ pé a ti wá rí àwọn tó ń ṣe jàǹdùkú, wọ́n ń ṣe pálapàla nínú, wọ́n ti wá fojú kà sí pé gbogbo ọ̀dọ́ tó bá ti lówó lọ́wọ́ Ìwàkiwà ni wọ́n wù.
Ìwàkiwà náà ń wù.
Bẹ́ẹ̀ dẹ̀ ni kò rí bẹ́ẹ̀. Tí òǹkálukú bá bá yí, a máa rí pé àsìkò ti yàtọ̀ sí bó ṣe wà ní Ìgbà náà, irú ìgbà tó yẹ pé ọkọ́ ni wọ́n fi ń roko, tó yẹ pé ìsìn tractor ni wọ́n fi ń roko, oko tí wọ́n máa kọ ní àárín oṣù kan, tractor máa kọ́ ní àárín ọjọ́ kan. So ẹ lè fi productivity, return àti oríṣiríṣi nǹkan tó máa jáde láti roko bẹ́ẹ̀ wé tìgbà tí wọ́n. So irú nǹkan tí ó ń ṣẹlẹ̀ nìyẹn, a dẹ̀ kò lè kó kù. Kódà síbẹ̀ sí ní ọjọ́ iwájú, ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ni a ó kó kúrò nílẹ̀ tó yẹ pé kọ̀ǹpútà máa máa gba gbogbo àyè yẹn. Nítorí ẹ̀ mo ṣe sọ pé ó jẹ́ nǹkan tó ṣe kókó fún oníkálukú láti nímọ̀ kọ̀ǹpútà jìnlẹ̀, nítorí pé tó bá ṣe ń gba àwọn iṣẹ́ ti tẹ́lẹ̀ kúrò, èyí tí a lè dá dúró, torí oníkálukú ojoojúmọ́ ni wọ́n ń ṣe research sí, tó ń gbé oríṣiríṣi nǹkan tuntun jáde, tó oníkálukú ṣà ń ṣe oríṣiríṣi ìmọ̀, oríṣiríṣi nǹkan tó yẹ pé láti máa yé dẹrùn. Ṣùgbọ́n irú nǹkan báyìí ó ń gba ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ní ọwọ́ ìlú. So tí oníkálukú bá sì ní ìmọ̀ kọ̀ǹpútà débi tó tẹ̀ yẹ ká mọ̀ dé, o lè má di professional, tó bá gba iṣẹ́ kan, ìdájú wà pé ó máa gbé iṣẹ́ mi kalẹ̀ tó yẹ pé ó lè rọ́pò irú iṣẹ́ yẹn. Nǹkan tí a rí sọ sí yẹn nìyẹn.
Tó ẹ jẹ́ kí a tún wá wò ní abala bí, torí ẹ sọ síwájú lẹ́ẹ̀kan wípé àwọn ọ̀dọ́ náà pé oríṣiríṣi ọ̀nà ni wọ́n lè gbà láti fi máa rí owó ní àti ọ̀rọ̀ orí ìmọ̀ ẹ̀rọ yìí. Ẹ̀ ńgbà tá a bá máa wá sọ lọ síwájú náà, ẹ tún ní wípé ó dáa kí oníkálukú ní ìmọ̀ ìjìnlẹ̀ nípa ọ̀rọ̀ ìmọ̀ ẹ̀rọ yìí. Ǹjẹ́ ẹ tiẹ̀ wá rò bóyá wípé ìjọba ní ipa láti kó láti fi sọ wípé bóyá àwọn ọ̀dọ́ o, torí a mọ̀ pé kò síṣẹ́ ní ìta mọ́ ní ayé òde òní, pé bóyá ó ní ipa tí ìjọba ní láti kó pé bóyá àwọn ọ̀dọ́ o á gbé eléyìí kalẹ̀ ní fún àwọn ọ̀dọ́ láti tún kọ́ ẹ̀kọ́ nípa ìmọ̀ ẹ̀rọ, àbí ojú wo ni ẹ̀yin fi wo àárín òun?
Ẹ ṣé gidi gan. Ìjọba ní ipa gidi ní àtikó. Kódà tí ìjọba bá lè jẹ́ pé wọ́n mú ní òkúnkúndùn, ó jẹ́ ọ̀nà kan tí ó lè ran economy gbogbo ìlú lọ́wọ́ lápapọ̀. So ipa kínní tí ìjọba ní láti kọ́ ni pé gbogbo àwọn ilé ìwé wa, láti ilé ìwé gíga, ìmọ̀ ẹ̀rọ tí wọ́n máa máa kọ́ níbẹ̀ kó jẹ́ ìmọ̀ ẹ̀rọ tí ó jinlẹ̀, kó kúrò lórí maths and English general subject tí à ń ṣe, tó yẹ pé àwọn ọmọ nínú ilé ìwé wọ́n kàn ń ṣe ká pass ká parí ni, ká gba sàtí.
Kì í ṣe pé wọ́n mọ̀ gangan.
Ọ̀pọ̀lọpọ̀ ò mọ nǹkan kan, ẹbí wọn náà dẹ̀ tún kọ́ bí àwọn ọ̀gá ṣe ń kọ́ wọn ni. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀gá, ìwé tó ti ń lò láti 1990 tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ lecturer, òun ni wọ́n ṣì ń lò ní 2022.
Òun náà ṣì ń lò.
Ẹni tó bá dẹ̀ ń fi kíní ṣe iṣẹ́ jẹun lójoojúmọ́, nǹkan tó lò ní oṣù tó kọjá kọ́ ló máa lò ní oṣù yìí tó bá fẹ́ tún iṣẹ́ yẹn ṣe. Ojoojúmọ́ ni nǹkan ń sún sí i. So a rí ọ̀pọ̀lọpọ̀, nítorí ẹ̀rí ọ̀pọ̀lọpọ̀ wọn máa lọ kàwé ní orílẹ̀-èdè mìíràn láti ní ìwé tó Kódà ó ní àwọn ipò kan ní orílẹ̀-èdè lónìí tó yẹ pé tí ò bá ní certificate láti orílẹ̀-èdè mìíràn nípa irú iṣẹ́ yẹn, wọn ò ní sọ síta o, ṣùgbọ́n nínú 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 wọ́n mọ̀ pé òun ò ní consider ẹ fún irú iṣẹ́ yẹn, nítorí pé kí ni, gbogbo àwọn iléèwé wa wọ́n kàn ń wọ́n máa kọ́ kíní sójú bọ́ọ̀dù, kò sí facility fáwọn ọmọ ní àti kọ́ṣẹ́, kò sí nǹkan tí láti mọ̀.
Mọ̀ sí. Wọ́n mọ̀ pé dáńtọ́ tó. Àwọn ohun amáyédẹrùn.
So ọ̀pọ̀lọpọ̀ tán bá ti lọ, tán ti gba certificate, tán bá dé tàbá, wọ́n tún lọ bẹ̀rẹ̀ láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ni. Kò dẹ̀ yẹ kí ó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá. Ìyẹn jẹ́ àkọ́kọ́. Ẹlẹ́kejì náà nípa ìjọba, tí àwọn èèyàn bá parí iléèwé báyìí, mo believe wípé kò sí ní káàkiri gbogbo iléèwé tó wà ní Nàìjíríà, a máa ní more than 100 students tó yẹ pé wọ́n are very very exceptional. Irú àwọn èèyàn báyìí, ó yẹ kán máa fún wọn ní bírú scholarship àbí bírú nǹkan láti ràn wọ́n lọ́wọ́, because ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ó ní ọpọlọ, ṣùgbọ́n wọn ò ní resources láti fi implement ọpọlọ àti ìmọ̀ tí wọ́n ní. So tí ìjọba bá ran irú ẹni bẹ́ẹ̀ lọ́wọ́, bóyá nípa lónìí ni o, bóyá nípa sponsorship ni o, nǹkan tí wọ́n bá padà wá generate from nǹkan tí wọ́n bá ń ṣe, irú nǹkan báyẹn máa ran ìlú lọ́wọ́. Then mo tún wò pé ìjọba náà lè create different centers across the country for training and for empowering different category of people. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà a máa rí pé tó máa fẹ́ ṣe irú nǹkan báyìí, a máa gbọ́ nínú ìwé, a máa gbọ́ nínú news, a máa gbọ́ ní kinní, ṣùgbọ́n tí nǹkan tèmi máa fi ń judge ẹ̀ ni pé màá yẹ agbègbè mi wò, òun dà níbí. Tí má ti yẹ, màá tún yẹ èyí tó tẹ̀lé wò, òun dà níbí. Tí n bá ti rí lágbègbè mi, gbogbo nǹkan tán kọ sínú ìwé yẹn kò jọ èmi lójúmọ́, torí pé ìgbà tí a bá ń sọ pé ẹ a ti ṣe irú nǹkan báyìí, a ti ṣe irú nǹkan báyìí, a ti ṣe irú nǹkan báyìí, mo dẹ̀ béèrè lọ́wọ́ ọ̀rẹ́ mi tó wà lágbègbè mi gan, ó lóun ò rírun nǹkan bẹ́ẹ̀. Mo béèrè lọ́wọ́ ọ̀rẹ́ mi tó wà lágbègbè mi, ó lóun ò rírun nǹkan bẹ́ẹ̀. So ọ̀rọ̀ yẹn kò yẹ kí ó rí bẹ́ẹ̀. Ó yẹ kí ó ní oríṣiríṣi center káàkiri tó yẹ pé even gan àwọn ọmọ secondary school ṣé rí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni a ní láti kọ́. Ṣé rí, education ó jẹ́ nǹkan tó yẹ pé ó ṣe gbòógì, ṣùgbọ́n àmú ní gbòógì ní Nàìjíríà. Àwọn teacher gan, wọ́n jẹ́ àwọn nǹkan tó yẹ pé àsanwó tó Tó fún wọn. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé àwọn tó sì ní àǹfààní láti kọ́ nípa nǹkan kan, ilé ìwé náà ni ọ̀pọ̀lọpọ̀ wọn ń lọ jù. Àwọn tó bá ẹnikẹ́ni tó bá ṣà ní àǹfààní pé tòun tí ẹ fẹ́ kọ́ nǹkan kan o, ilé ìwé ni wọ́n ń lọ jù. Ṣùgbọ́n ilé ìwé tí ọ̀pọ̀lọpọ̀ wọn ń lọ yìí, nǹkan tó tún lọ ń bá ń bẹ̀ kò í ṣe nǹkan tó jiná, kò í ṣe nǹkan tó dáńtọ́. Dẹ́ ọ̀nà tí àwọn ọ̀gá máa ń gbà kọ́ wa, Ọlọ́run ṣe gbogbo wa náà ni a ṣe akẹ́kọ̀ọ́ rí, gbogbo wa náà la sì tún kẹ́kọ̀ọ́ lọ́wọ́. A máa rí pé àwọn ọ̀gá máa fi ogun mú wa dé pé ẹ̀kọ́ yẹn gan kò ní wù wá kọ́. Nǹkan tó yẹ kó jẹ́ pé nǹkan tó yẹ kó máa dùn wá nínú normally ní ayé òde òní, gan ní gbogbo ayé, téèyàn bá fail kò ṣe nǹkan burúkú. Téèyàn bá kùnà lórí nǹkan, èèyàn máa padà wàá tún ṣe ní tùdí ní tùdùnú. Tó bá ń build ọ̀pọ̀lọpọ̀, wọ́n ní ẹni tó ṣe irú àwọn bọ́ọ̀bù, ó ṣe bí 100 time kó tó di pé ó ṣe èyí tó yẹ pé gbogbo à ń rí lò lónìí. Even nǹkan tá a bá ń build software lọ́wọ́, tí ó bá ní problem, a tún máa padà rí. So ọ̀pọ̀lọpọ̀ ìgbà la máa ń kùnà. Ṣùgbọ́n ẹni tó bá kùnà ní ilé ìwé, wọ́n ti sọ́ dogun, wọ́n ti sọ́ di ẹdun arinlẹ̀, wọ́n ti sọ́ di oríṣiríṣi nǹkan tó yẹ pé wọ́n máa ń pa ẹni ẹlẹ́ni lẹ́kún. Ìkùnà dẹ̀ ní ó jẹ́ nǹkan tó yẹ pé ojoojúmọ́ là ń ṣe. Ìkùnà gan ló ń lead sí béèyàn ṣe ń ṣe oríire.
Tó ṣe ń tẹ̀síwájú.
So ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti abala iléèwé, láti primary school. Ọ̀pọ̀lọpọ̀ advanced countries ló ti introduce nǹkan tá a pè ní STEM, science, technology, engineering and mathematics, tó yẹ pé láti kékeré làwọn ọmọ ti máa máa kọ́ bí wọ́n ṣe ń fi àwọn nǹkan mọ́ nǹkan tó ń dín nǹkan tó yẹ pé ó nítumọ̀. Bí nísìnyí kan ní pé kán fi paper kan fi build table, table yẹn gẹ́ gbọ́dọ̀ dúró. Níbi tí wọ́n ti ń ṣerú nǹkan báyìí, àwọn ọmọ yẹn ti máa máa kọ́ nípa oríṣiríṣi nǹkan yẹn pé tó tá bá ṣe yìí báyìí, àwọn ọmọ yẹn náà ọ̀pọ̀lọpọ̀ wọn máa máa build fúnra wọn. Kò ṣe pé ayé ó ti kọ́ lọ ṣàánú wa ni. A for apple, B for ball, C for cat. Tí ọmọ bá ṣáà ti kà á tó ti dé Z báyìí, ó ti pass nursery one, ti bọ́ sí nursery. Ayé dẹ̀ ti kọjá bẹ́ẹ̀. Àti kékeré yẹn ló yẹ kán ti máa build ọpọlọ ọmọdé so that kí wọ́n try láti ṣàlékún quality àwọn teacher ta nílé àwọn iléèwé wa àti facility. Mo ní àǹfààní láti ṣiṣẹ́ pẹ̀lú oríṣiríṣi iléèwé. Tó bá dé ọ̀pọ̀lọpọ̀ iléèwé, àwọn ọ̀gá tó ń kọ́ wọn gan ò ní mọ̀ kọ̀ǹpútà.
Ká tó wá lọ́mọ tó ń kọ́.
Ọ̀pọ̀lọpọ̀ gan ò ní smartphone, kò ní smartphone. Tẹ́ bá dé, wọn ò ní computer lab. So nǹkan tán kàn ń kọ́ wọn ní nǹkan tán ti kọ sínú ìwé syllabus tán ti transfer fún wọn. So ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni a ní original knowledge láti excel, láti ṣe practical thing. So that a need láti yẹ iléèwé wa. Tá bá dẹ̀ ti yẹ iléèwé wo, kán gbé different lab káàkiri tó yẹ pé wọ́n máa wà perfectly monitored, tó yẹ pé wọ́n máa maintain ẹ̀. So irú ìgbà tí èèyàn bá kúrò níléèwé àbẹ́ni tí ò bá láǹfààní láti lọ síléèwé, ó lè lọ sírú àwọn ibi báyìí láti kọ́ ẹ̀kọ́. Irú nǹkan báyìí, àwọn aládàáni wọ́n ti ń ṣe oríṣiríṣi nǹkan láti fi ran àwọn èèyàn lọ́wọ́ ní ọ̀nà, but owó rẹ̀ ó sì gún pa. But tó bá jẹ́ ìjọba ló ń ṣe irú nǹkan báyìí, owó rẹ̀ máa dínkù, òǹkálukú máa lè jàǹfààní, kódà tún máa rí èyí tí ó máa jẹ́ ọ̀fẹ́ ń bẹ̀. So ìjọba ní oríṣiríṣi ọ̀nà tán fi lè gbà ran irú abala yìí lọ́wọ́.
Tá bá tún wá ní ká wò ní abala ti òbí náà, torí tá bá ṣe ń sọ ní apá bí náà ní ká máa sọ sí apá kejì, kò ní dá ká dá orí apá kan fìkan sílẹ̀. Tá bá sọ̀rọ̀ tìjọba àti mẹ́nubà yẹn, tá bá tún wá ní ká wò dé ọ̀dọ̀ òbí, torí tá bá róbí mi ní ayé ìsìn yìí, tọmọ rẹ̀ bá sọ fún pé tọ̀, mọ́mì ẹ fún mi lówó, mo fẹ́ lọ kọ́ sí nípa ìmọ̀ ẹ̀rọ, ìtàn mọ̀ sọ ni pé irọ́ o, gbogbo àwọn tó mọ̀ nípa ìmọ̀ ẹ̀rọ ní ìsìn yìí, iṣẹ́kíṣẹ́ náà fi ń ṣe àwọn lódì pé lọ́la wọ́n mọ bẹ́ orí èèyàn tí wọ́n sọ pé wọ́n ń tan òyìnbó, tí wọ́n ń gba owó, tí wọ́n ṣe gbogbo ẹ̀ tó fi di wípé wọ́n mọ̀ tí wọ́n mọ́lé. Àárín òun, kí ni ìmọ̀ràn tí ẹ lè gba àwọn òbí ní àárín òun?
Láàrin ìṣẹ́jú kan.
Ẹ rí i pé mo sọ wípé mo mẹ́nubà lẹ́ẹ̀kan wípé bí a ṣe ń gbé ayé ní òde òní, ó ṣókùnkùn díẹ̀ sí àwọn òbí wa àti àwọn tó yẹ pé wọ́n ti wà kó tó di àsìkò tiwa. Mo rò pé nǹkan tí a lè ṣe ni pé ẹ̀rọ ayélujára kárí ayé, òun náà ló ń fún wọn ní ìmọ̀ tí wọ́n mọ̀ nípa ẹ̀rọ ayélujára kárí ayé. So a nílò láti máa tàn mọ́lẹ̀ sí àwọn tó yẹ pé wọ́n ń ṣe dáradára nírú ẹ̀ka wọ̀nyí, tó dẹ̀ jẹ́ pé wọ́n jẹ́ ẹni láti agbègbè wa. Irú àwọn nǹkan báyìí ni mo rò pé a nílò láti encourage so that ọ̀rọ̀ náà ó máa lè yé wọn. Torí tó bá jẹ́ èmi náà ni òbí tó yẹ pé ọ̀rọ̀ náà kò yé mi tẹ́lẹ̀, irú èmi sì mo máa ń bú àwọn ọ̀pọ̀lọpọ̀ ẹlẹgbẹ́ mi tí wọ́n máa ń rí òbí wọn gẹ́gẹ́ bíi pé kò yé wọn. Mo ní pé àwọn òbí yìí, àwọn ni wọ́n bí wa, àwọn ni wọ́n ṣu wa, àwọn ni wọ́n dẹ̀ sìn wá débi tí a wà yìí. Àwọn báyìí ni wọ́n mú wa lọ primary school. Àwa gangan tí wọ́n bá mú wa dé primary school, ànímọ̀ pé A for apple, B for ball, débi tá a máa lọ. Àwọn náà wọ́n ní ìmọ̀ ọ̀la nìyẹn láti lẹ̀. Wọ́n sọ pé ibi tí mi ò dé o, mo fẹ́ kẹ́ ẹ dé. Ìgbà táwa ti wá débi tí wọ́n fẹ́ ká dé, àwa wò wọ́n bí ẹni pé ọ̀rọ̀ wa ò yé. A nílò láti jẹ́ kí ó yé wọn ni. A nílò láti bridge gap yẹn ni, so that by the time tó bá jẹ́ pé àwọn tó ti ṣe rere nípa Ọ̀nà yìí àti àwọn nǹkan tí wọ́n ṣe, à ń jẹ́ kán mọ̀, à ń jẹ́ kí ó láyé wọn. Bírú èmi nísìnyìí tí máa ń sọ̀rọ̀ nípa ẹ̀rọ kọ̀ǹpútà fún àwọn òbí mi, ó yé wọn yéké dé ibì kan torí pé àtilẹ̀ gbogbo bí mo ṣe ń ṣe, gbogbo bí mo ṣe ń rìn, mò ń jẹ́ kán mọ̀, mò ń jẹ́ kí wọ́n mọ bí gbogbo nǹkan báyìí ṣe ń lọ. Nítorí pé tí mi ò bá sọ fún wọn, mo mọ̀ pé kò lè láyé láyé yé wọn. Ṣùgbọ́n ìgbà tó yẹ pé àti kékeré, àwọn fúnra mi gan fúnra wọn mú mi lọ síbi tí mo ti ṣe kọ̀ǹpútà training. Bí mo dẹ̀ ṣe kọ́ dé, àwọn nǹkan tí à ń ṣe, mò ń jẹ́ kí bí mo ṣe ń advance sí gbogbo ẹ̀ náà, mo máa bá wọn sọ pé tó bí ó ṣe rí, bí ó ṣe rí rè. So nǹkan gbogbo nǹkan tí à ń sọ nípa ìmọ̀ ẹ̀rọ kò fi bẹ́ẹ̀ ṣókùnkùn. Ṣùgbọ́n a máa rí ọ̀pọ̀lọpọ̀ ọmọ òbí tó wo tẹlifíṣàn tó sọ pé àwọn ilé wọn nímọ̀ nípa ẹ̀rọ, wọn dẹ̀ lọ bẹ́ orí èèyàn, wọ́n wá ń sọ pé ó fẹ́ lọ kọ́ ẹ̀rọ láì ṣe pé kò sí òbí tí ó fọwọ́ sí rẹ̀. Ṣùgbọ́n kó tó di pé ó di irú àsìkò yẹn, ó ti ń bá wọn sọ̀rọ̀, ó ti ń jẹ́ kí nǹkan tí o fẹ́ ṣe kó yé wọn, ó ti bridge gap tó wà ní àárín ẹ̀yin méjèèjì, àsọyé ti wà. Irú nǹkan báyìí ó máa jẹ́ kí ó dẹrùn fún àwọn òbí láti mọ irú nǹkan tí ọmọ fẹ́ ṣe. Ìyẹn náà dẹ̀ tún padà sí orí bí ọmọ náà bá ṣe rí. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ láti mọ̀ pé ó ní ìwà ìpátá lọ́wọ́ tẹ́lẹ̀, ó dẹ̀ tún fẹ́ ṣe nǹkan tí ó fẹ́ ba òbí lẹ́rù. So nítorí ẹ̀ náà, a máa gba àwọn ọ̀dọ́ láàyè láti ṣe máa ṣe nǹkan tó yẹ pé ó máa tẹ́ àwọn òbí wa lọ́rùn, ó dẹ̀ máa jẹ́ kí wọ́n lè fi ọkàn tán wa nínú ohunkóhun tá a bá fẹ́ hàn yàn láàyò.
Ẹ gbọ́, ẹ̀yin ará ilé, ọ̀pọ̀rọ̀ báyìí wọ́n ní kò kágbọ́n òun náà ni wọ́n ti dá lẹ́hùn. Ṣùgbọ́n àtòbí àti ọmọ àtìjọba fúnra lára wa, ẹ jẹ́ ká dá gbogbo ọ̀rọ̀ yìí sílẹ̀, ká ṣàì tó jẹ́ tiwa níbẹ̀. Wọ́n ti ní pé ọ̀gọ́ tá a bá ti mọ̀ wípé ẹnì kejì ò lè bá wa nídìí ẹ̀, ká má tiẹ̀ sọ pé a fẹ́ ra wọlé rárá. Ìwọ ọmọ tán bá bí tán kọ́ ẹ, ìwọ fúnra lára rẹ tún ara rẹ kọ́. Nǹkan tó bá sì fẹ́ ṣe nípa ìmọ̀ ẹ̀rọ, rí i dájú wípé o ṣàlàyé rẹ̀ dáadáa fún òbí. Kò sóbí tó máa gbọ́ wípé àwọn kan ń fi ìmọ̀ ẹ̀rọ ṣe ohun tí ò dáa, tọmọ rẹ̀ náà sọ pé òun fẹ́ lọ́kọ, tóun náà fọwọ́ sí pé ó yá mọ́jú lọ, mò ń wẹ̀yìn rẹ̀. Ìjọba náà, ẹ̀yin náà ẹ̀ sì rí i dájú wípé ẹ̀sà apá tí yín. Ẹ̀ gbọ́, àlejò wa, dúpẹ́ pé a pè yín tí ẹ jẹ́ àmọ̀rí yín bá ẹ̀ ní ṣiṣẹ́ ṣe, Ọlọ́run ó sì mọ̀ fún yín ṣe. Ẹ̀yin ará ilé, ànírímọ̀jù báyìí lọ torí pé àkókò tí kò wà ní papamọ́ra. Ẹ gbọ́, títí di ọ̀la tí a tún mọ̀ pàdé mi náà ṣe ní tiyín ní tòótọ́, Hamzat Afọláṣayọ̀ Olúwatóyìn tí gbogbo yín mọ̀ sí Àdọ́rà, mo sọ fún yín pé ẹ máa yáṣẹ́. Olúgbénga dágbére.
Tó kò ní jù báyìí lọ lórí ètò lẹ́nìí. Orúkọ mi ò wáyé padà, Olúwagbémiga Mọ̀sálàó ni mò ń jẹ́. Mo fásìkò yìí dágbére fún yín pé ó dàbọ̀.
Àtẹ̀mí àtolúgbénga àti àlejò wa là ń fi àsìkò yìí dágbére fún yín wípé
ó dàbọ̀.
Ṣe nípa mímọ̀ ṣe wa ọ̀ torí mélòó ni àwa, kí ni a lè dá ṣe?
Bí àjílẹ̀ gẹ́gẹ́ bí ọkọ mi ṣe sọ, a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé àtúnjú
À ń bọ̀ wá kí á mẹ́nu bà, àmọ́ kó tó di pé a kúrò lábala yìí ẹ̀ láàárín àbọ̀ ìṣẹ́jú.
Eré ìdárayá lórílẹ̀‐èdè Sunday Dare ti darapọ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń ṣèdárò ikú ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́.
Pé kí àwọn ènìyàn
Káàárọ̀, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, èmi ni thank God.
Ó ṣe ń lọ, abala kí ló ń ṣẹlẹ̀ àti abala àríyá.
abala Torí
Báwo ni a máa rí wípé púpọ̀ nínú àwọn ìlú tó jẹ́ wípé wọ́n
Kan náà ló ní kọ́ńdẹ̀kì ìforúkọsílẹ̀ fáwọn oníbàárà tó ń ra káàdì inú fóònù láti lè sọ̀rọ̀ owó ní kíá.